Ohun tí adarí ètò ìdìbò Adamawa kọ́ lọ́dọ̀ alága àjọ INEC ló ń ṣe, Shaibu ló sọ bẹ́ẹ̀. Olùrànlọ́wọ́ pàtàkì lórí ètò ìròyìn fún Alhaji Atiku Abubakar, tí í ṣe olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Ọ̀gbẹ́ni Phrank Shaibu ti fẹ̀sùn kan adarí ètò ìdìbò gómìnà nípìnlẹ̀ Adamawa, Hudu Yunusa Ari, pé màgòmágó ètò ìdìbò tó ṣe nípìnlẹ̀ náà kò yàtọ̀ sí èyí tí alága àjọ elétò ìdìbò ilé wa INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ṣe lásìkò ètò ìdìbò ààrẹ lórílẹ̀‐èdè yìí. Nínú àtẹ̀jáde tí Shuaibu fi léde ló ti ní olórí àjọ INEC ò lè sọ pé òun ò mọ̀ nípa onírúurú ẹ̀sùn tí wọ́n kà sí adarí ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa lẹ́sẹ̀. Ó ní bí wọ́n ṣe fòfin de ọkùnrin ọ̀hún láì jẹ́ pé wọ́n fi páńpẹ́ òfin gbé e tàbí kí wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ kò jẹ́ nǹkan kan, ìhàlẹ̀ àti ọwọ́ hẹrẹhẹ̀hẹ lásán ni wọ́n fi mú un. Apá kan àtẹ̀jáde náà kà báyìí pé nǹkan tó hàn gbangba gbangba, kódà tí afọ́jú gan kò ní sọ tàbí ṣùgbọ́n lórí ẹ̀, ni pé adarí ètò ìdìbò Adamawa kọ́ṣẹ́ dáadáa lọ́dọ̀ ọ̀gá àgbà àjọ INEC. Ṣé ẹ rí àjọ elétò ìdìbò ilé wa INEC látòkè délẹ̀ kò yàtọ̀ sí ìwé àwàdà Alibaba àtàwọn olè 40 yẹn. Kódà gan-an, ṣebí nípasẹ̀ wíwo ìyá tó bí i lọ́mọ ni ọmọ ewúrẹ́ fi ń kọ́ bí wọ́n ṣe ń jẹ koríko ní àyíká wọn. Pẹ̀lú bí wọ́n ṣe ní àkókò tó lé lóṣù kan gbáko láti fi palẹ̀mọ́ fún àtúndì ìbò yìí, àjọ INEC sì tún ń fi oníkọ́tọ̀kọ̀tọ̀ èèyàn tí wọ́n pè ní adarí ètò ìdìbò yìí sílẹ̀ láti tún lọ dabarí ètò ìdìbò yìí lẹ́ẹ̀kan sí i. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó ti hàn pé àṣẹ tí wọ́n pa fún un látòkè ni Yunusa ń tẹ̀lé. Ìdí sì nìyí tí wọ́n ṣe kọ̀yìn sí gbogbo ìkìlọ̀ tí gómìnà tó ń ṣèjọba lọ́wọ́ nípìnlẹ̀ náà, Ahmadu Fintiri, ń ṣe. Idán ọwọ́ wọn tí wọ́n pa yìí ṣàfihàn nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ìdìbò sípò ààrẹ tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, nígbà tí alága àjọ INEC Mahmood Yakubu ṣàdédé kéde Aṣíwájú Bọ́lá Tinubu ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) gẹ́gẹ́ bí ẹni tó wọlé ìbò láì wo tàwọn kùdìẹ̀kudiẹ àti àìṣedéédé tó wáyé àti àríwísí látọ̀dọ̀ àwọn ẹgbẹ́ alátakò. Dájúdájú, bí ọ̀gá rẹ̀ tá a tún lè pè ní bàbá ẹ̀, ìyẹn Mahmood Yakubu, ní Yunusa Ari ṣe hùwà. Ṣáájú àkókò yìí ní òṣìṣẹ́ àjọ INEC kan, Festus Okoye, ti jẹ́wọ́ pé lóòótọ́ làwọn gbé iṣẹ́ ẹlẹgẹ́ kan fún iléeṣẹ́ atẹ̀wétà Binani Printing Press Limited, tí í ṣe iléeṣẹ́ olùdíje dupò gómìnà lẹ́gbẹ́ APC nípìnlẹ̀ náà. Nínú àtẹ̀jáde yìí ni Okoye ti sọ pé àwọn gbé iṣẹ́ náà fún un láti lè mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí gbòòrò sí i, káwọn sì lè fi ṣe kóríyá fáwọn iléeṣẹ́ tó jẹ́ tàwọn ọmọ Nàìjíríà. Nídìí èyí, ó ní láti jẹ́ pé Binani àti àjọ INEC ti ní nǹkan kan tó dà wọ́n pọ̀. Shaibu ní lára àwọn ọ̀nà tí wọ́n fi nígbàgbé Mahmood Yakubu ní orin táwọn ọmọ Nàìjíríà méjì kan, Falz àti Vector, kọ wà, èyí tí wọ́n pe àkọlé ẹ̀ ní Yakubu, kí àwọn àrọ́mọdọ́mọ àwọn ọmọ Nàìjíríà tó fi mọ́ àwọn tí kò tí ì dáyé lè mọ irú èèyàn tó jẹ́. Èèyàn tó ń lé ẹnu fatafata pé òun yóò sòkè dilẹ̀, àwọn yóò ṣètò ìbò tọ̀tẹ̀ yìí kó yàtọ̀, àwọn yóò gbé èsì ìdìbò sí orí ẹ̀rọ ayélujára fáyé rí rèé o. Lẹ́yìn tó kùnà láti ṣe é, kò tún mọ̀ ọ́ láì dá pé ó yẹ kóun bẹ̀bẹ̀, kóun tọrọ àforíjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó lé ní 200 mílíọ̀nù ọmọ Nàìjíríà. Kódà lẹ́yìn oṣù 2 tí wọ́n ti ṣe ètò ìdìbò yọ̀bọ̀yọ̀bọ̀ tí wọ́n láwọn ṣe yìí, wọn ò tí ì gbé èsì ìdìbò ọ̀hún sórí ẹ̀rọ ayélujára wọn fáwọn èèyàn láti rí. Ó fi kún un pé pẹ̀lú èsì ìdìbò ìpínlẹ̀ Rivers tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé jáde yìí, ó hàn pé Tinubu gan-an kọ́ ló wọlé níbẹ̀. Tẹ́ ò bá gbàgbé, nínú àtúndì ìbò gómìnà ìpínlẹ̀ náà tó wáyé lọ́jọ́ 16 oṣù kẹrin ọdún yìí ni Yunusa Ali ti sáré kéde olùdíje sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Adamawa, Aishatu Dalhatu Binani, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò ọ̀hún, bó tiẹ̀ jẹ́ pé ètò ìdìbò kíkà ṣì ń lọ lọ́wọ́ tí wọn ò tí ì parí ẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.